نقول بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه ومن والاه. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a ti máa ń ṣàlàyé ní oríṣiríṣi nínú àwọn ẹ̀kọ́ èdè Àrọ̀bíyà, ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn gbólóhùn kan sí kejì, Insha Rahman, àmọ́ tó fún wa ní àwọn ẹ̀kọ́ kan síra wọn ní èní. Nínú àwọn gbólóhùn tí a máa mú wá tó ń bí ìyàtọ̀ láàrin ìtumọ̀ wọn látara pé harokari wọn ó ṣọ̀tọ̀tọ̀ àbí harfu wọn ó ṣọ̀tọ̀tọ̀, tó bá ti wá ń yàtọ̀ rí, yóò máa jẹ́ kí ìyàtọ̀ máa wà nínú ìtumọ̀ wọn. Ẹ jẹ́ ká máa bá wa ká lọ. Gbólóhùn aláwọ̀kọ́ tá fún wa òun ni gbólóhùn tá à ń pè ní asir. Asirun wakadhalika asirun. Kí ni àtọ̀tọ̀ wà láàrin méjèèjì? Ẹ wò nǹkan, sin wasod, sin wasod. Kí ni ìtumọ̀ asir? Wọ́n mọ̀ jáde látara al-usru, al-usru. Ṣùgbọ́n lẹ́yìn tí ẹ̀ asiru yìí, òun ní bíi ìnira, difficulties, bíi hard, kí nǹkan ó le, kígbà ó le, kí nǹkan ó le gẹ́, wọ́n náà pè ní asir, difficulty tí wọ́n ń face, àwọn challenges oríṣiríṣi tó le, wọ́n náà pè ní asir. Ibẹ̀ lára sọ pé inna ma'al usri yusra, inna ma'al usri, ibẹ̀ ní al-usru asirun, yẹn ni pé nǹkan tó le, tó mú ìnira wá, tó mú difficulty wá. Ṣùgbọ́n asirun bisọ́d, asirun hadha juice, òní juice, juice tá a máa mú yẹn, aha, òní asirun bisọ́d. Bákan náà ní gbólóhùn mi tá a pè ní qalbun biqaf, qalbun wa kalbun. Qalbun yẹn ni ọkàn, heart, heart, qalbun, alqalbu ọkàn. Ṣùgbọ́n kalbun ìyẹn ni dog, ajá, kalbun ajá. Ẹ̀rí pé káfìrí kọfù lélẹ̀. Gbólóhùn míì a lè ní asma'u bí hamza, asma'u sọtiye tí a tún máa ní mi tó jọ tí ṣe asmáàkù. So tá bá wúro ilé asmá'u àti asmáàkù, ìyàtọ̀ wọ́n lọ́wọ́ bẹ̀? Hamza rí, ilé jẹ́ káf. Kí ni ismu mufrad? Ismu mufrad eléyìí olórúkọ ẹyọ kan, torí pé àwọn ẹja nìtúmọ̀ eléyìí asmá'u, asmá'u àwọn orúkọ, names, names. So ismu mufrad eléyìí yóò máa jẹ́ kí ni o? Ismun. Nígbà míì a lè bá pàdé, kò máa jẹ́ àǹfààní fún wa, a lè bá pàdé tá máa kọ hamza yìí ní hamzatul wasli. Sọsẹ irú ẹ̀ ni gbọ́dọ̀ tálà subhanahu wa ta'ala sọ pé bismillahi, nítorí pé wọ́n máa ń ṣe halfu hamzatul wasli bíbá, wọ́n máa ń ṣe halfu rẹ̀, wọ́n máa yọ kúrò torí pìlẹ̀ rẹ̀ rí ní ká kọ bismi. Sotiye aha, so hamzatul wasli yìí wọ́n máa ń yọ kúrò náà. So hamzatul wasli àlèbá ń bẹ̀. Nígbà míì àdàrí ká máa kọ́ ní hamzatul qat'i, ká máa fi hamza sí bíbá yìí, wọ́n máa jẹ́ ismu i ismun. So ti báyìí, aha, so asma'u ismun. Ṣùgbọ́n asmaku ismu mufrad máa jẹ́ samaku, samakun, tàbí ká pè ní samakatun, ká fi tá marbutọ sí ìparẹ́, samakatun. هذا واضح؟ نعم. So samakun tàbí samakatun, jam'u rẹ̀ mọ̀ wá ní asmaku. Nínú ẹ̀ a ní gbólóhùn náà pè ní asáàríkù, asáàríkù. So asáàríkù. Bákan náà asáìkù.
Bi qaf. Na'am. Tábà ní asáríkù, ó ní olè. Kí la pé o? Olè, ẹni tó jalè tí ó ní asáríkù. Ama hadha asáíkù, ó ní driver, bí ẹni tó wa mọ́tò, like motorist or driver tó wa mọ́tò. Allah subhanahu wa ta'ala rí pé ní Qur'an, Allah sọ pé asáríkù wasáríkatu faqta'u aydiyahuma. Ṣùgbọ́n asáíkù bákan náà ní Qur'an, ní Suratul Qaf, Allah ní waja'at kullu nafsin ma'aha sa'iqun wa shahid. Ja'at kullu nafsin ma'aha sa'iqun, yóò ní olùtukọ̀, ẹni tí ń kọ́ńtró rẹ̀ bọ̀, tí ń kọ́ńtró rẹ̀ bọ̀, wa shahid, àti ẹni tó ti jẹ́rìí lé lórí náà, lórí ẹ̀mí kọ̀ọ̀kan nìyẹn o. So as-sa'iqu òní driver, as-sariqu òní ẹni tó ń jalè, ẹni tó ń jalè ní sariqu. Ní ìparí, ká fún wa ní gbólóhùn kan sí. A ní gbólóhùn náà pè ní sha'run. Sha'run, kí ni túmọ̀ sha'run? Onírun orí. Ash-sha'ru, irun orí, irun. So a dẹ̀ ní shi'run bí kasri shin. Shi'run, àfọ́ṣìn yìí ní kasrọ̀. Sha'run bí fathi shin wa kasri shin. Sha'run, irun. Shi'run, orin, like rhyme, orin, song tá máa ń kọ yẹn, shi'run tàbí ewì, kò sí ìta lè tú sí. Naam, shi'run. But àwa ní kankan tá a tó máa ń ní shi'ar, òun náà fẹ́ jọ eléyìí, ó jọ eléyìí, ó jọ bíi shi'arun. Kí ló gbọ́ ní shi'ar? Ó ní bíi àlámà, ìbárọ̀ nítorí fún wa ní àkọmọ̀nà. Shi'ar tó lè jẹ́ bíi bánà, ó ti yé, shi'ar nìyẹn. Shi'ar, àkọmọ̀nà, like address, unwan nípa nǹkan, ó ti yé. Bí ká ní shi'arul madrasa, kí ni mọ́tò madrasa yẹn, kí ni tó jẹ́ bíi ní ta lè fi dámọ̀, ta lè fi júwe rẹ̀, shi'ar nìyẹn. So bó ṣe wá wà yìí, atúnigbólóhùn kẹ́ tó náà ju àwọn ohun tí ẹ̀ fẹ́ẹ́ lónìí, but àwọn eléyìí ismu làwọn eléyìí pé sha'run, shi'run, shi'arun. Fẹ́ẹ́ lò yẹn wá ní sha'arọ̀. Kí la pé o? Sha'arọ̀, waznu fa'ala nínú sarf. Sha'arọ̀, fi'l mudari' ọmọ wa ní yash'uru bidomil ayn, yash'uru. Tí wọ́n tó wá wẹ́ lo fi'lu sha'arọ̀ yìí, àlè lò lásán, yóò máa jẹ́ muta'addi bi harf, bí ká ní sha'arọ̀ bí, sha'arọ̀ bihi. So a máa lo bá ma an ash'uru bi shay'in. Sha'ara, ash'uru, yash'uru, ash'uru bi. So ti ash'uru bi pé ìkíni túmọ̀ sha'ara tá à ń sọ yìí, òun náà ni kéèyàn máa feel, bí kéèyàn máa feel pé ah, mo ń feel pé nǹkan báyìí, ah, ana ash'uru, ah, mo ń feel pé nǹkan báyìí, bí kéèyàn máa gbọ́ nǹkan àbí kó máa feel pé ah, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ lọ́la, pé ara ń fún mi sí nǹkan báyìí báyìí báyìí. So wọ́n máa lo sha'ara bi, sha'ara bi bá a lè fi eléyìí ká mú eléyìí kúrò kó wọ́n bá mú ìrújú wá. So wọ́n máa lo bá sha'ara bi, maana huwa yash'uru bi shay'in, yash'uru bi shay'in. هذا هو إن شاء الله الرحمن أتفعني على يمي تبدأ الدرس القادم إن كان في الأمور بقية. نسأل الله سبحانه وتعالى أن يكون معنا وأن يكون لنا حافظا وأن يعلمنا ما ينفعنا وأن ينفعنا بما علمنا، فإنه ولي على ذلك ولا قادر عليه. السلام عليكم ورحمة الله وبركاته.